Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Adékúnlé Màláìkà. Àdìsájà ní apàṣẹ àyínì. Òun náà ló ń délé ilẹ̀. Máa wọlé Jagaban of Fuji music, àwùjọ kò ìwọ́dà. Máa wọlé. Máa wọlé King of Fuji music. Aláyélúwà, Mr. Example, good example. Ìkẹ́ Àdọ́lù, Bandman on stage. Àwùjọ àlàyé mi.
Àti gbọ́ àkọ́fẹ́ sáré kálá yẹn ni. Òdì ọlọ́run ilé máa ba lọ náà. Aláìlúwà!
Sáwọn tó tẹ̀lé yín wá rèé, alága
Wọ́n bá wà. Ìgbàgbọ́ aláàbì.
Mami, ẹ̀rọ wà wọ́n náà wọ́n ń gbò.
Ẹ̀sán
Ìyá kí wọ́n dà.
Bàtẹ́ òjò.
Àti wọ́n ní 20,000, àti wọ́n ní 200,000, àwọn ní 100,000. Kí lèmi fẹ́ gbélé ó yà wọ́n
Orílẹ̀-èdè náà lọ joyè. Oyè wọn ló máa jẹ oyè tó àdínní.
Wọ́n ní wá kí àwọn àfáà.
Aláìlúwà ọ̀gá Àdìsá apàṣẹ àdínì.
Mami, èló lẹ fẹ́ fún wa?
Ó fi ìlú sọ̀rọ̀ à. Ẹ jẹ́ kó mọ̀ gbọ́dọ̀ àti wọlé.
Alájà, mami, èló Àfẹ́ ẹja èló ló wà mẹ́.
Ó yá, ó yá, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ó yá kí lè fẹ́ fi dá sí. Dákun dúró náà. Tó ó yá, ó yá, kí lè fẹ́ fi sí. Èló lélẹ̀. Ó yá, ó yá, 1,000, 1,000, 1,000, 1,000. Ó yá, fi 1,000 sí, 1,000, 1,000, 1,000. Àlàájì wa Màláíkà.
Àwọn bàbá ń ṣàdúrà fún alájọ àmàláìkà lọ́wọ́. Wọ́n ṣe mọ̀já náà o, wọ́n yẹ bàbá o.
Ó yẹ, ẹ máa wé, ẹ máa wé.
Wọ́n ṣàdúrà fún alájọ àmàláìkà.
Ní àwọn ló ń joyè.
Alájọ àmàláìkà.
Àdìsá tó ń joyè gan-an.
Wọ́n ṣàdúrà fún wọn.
Ilẹ̀.
Owó lélẹ̀.
Ẹsẹ̀ àsìkò ọ̀rẹ́ mi ò wálẹ̀ ọlọ́run alájà.
Àlàájì wa Màláíkà.
Ilẹ̀ ọ̀gá wà nígbà yìí. Ọ̀gá ọkùnrin ọ̀gbọ̀dọ̀
Alájọ Shamsi.
Àlàájì wa Ṣàmùsùdíìnì.
Ọjọ́ gbà rẹ̀.
Ṣàmùsùdíìnì. Àbọ̀.
AS25.
Aláàlúwà! Lọ́wọ́! Ìmẹ̀kú ọ̀làjì! Ẹ̀ka bùbù gbogbo oníbùjì! Ó pọ̀! Ó pọ̀! Ó pọ̀! Gbogbo aṣọ ló ní bàtà! Ẹ̀ẹ́dá mọ̀! Ó pọ̀! Àlàyé kan, ọ̀rẹ́ mi ló ń sèkọ́ lọ́jọ́.
Jọ́nà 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 ìdí ànábì lónìí Màdínà wọ́n fẹ́ wọ́n gbà ẹ̀ẹ́ àbòsí ó ṣọ̀bẹ̀rẹ̀. Ẹjọ́ wálẹ̀, ẹjọ́ wálẹ̀, ẹjọ́ wálẹ̀. Àwọn àfáàlà ń dúró dè báyìí. Àmì ó yá, ẹ̀yin là ń dúró dè. Àmúlùdùn kò.
Ìyàwó iṣẹ́ Jàkátà, èèyàn gómìnà, apàṣẹ àdínì.
Èní lè ní jẹ́ ní abẹ lọ́wọ́ ẹ̀. Who is who in Lagos State, àwọn náà wà mí báyìí. Àwọn the best guy in Lagos State, àwọn the best girls in Lagos State, àwọn náà wà mí báyìí lẹ́nu. Akọ́lódé ọjọ́ tèmi tó pè wá, ẹjọ́ yóò bá Nábì Muhammad. Ẹ yóò bá Nábì Muhammad.
Táyé Kẹ́hìndé gbogbo Jàmánì, àwọn táwọn náà dì náà nínú nìyẹn, mo rí inú sáàtì ibẹ̀ yẹn. Ẹ yọ bá nàbí Muhammad. Ó tọ́ ọmọ gbogbo sẹ́ni àsáàtì ìjàmbá brọ́dà kò ní bàjẹ́ sáwọn àfáàná mọ̀kánà àlìyà. Àti gbogbo ẹ̀yin àlejò wa, ẹ kúrò lẹ́ o. Lákùnrin lóbìnrin lọ́mọdé àti lágbàlagbà. Láì ṣe àní àní agbó ti bẹ̀rẹ̀, ijó ti yá. Àjọ̀dún ọlọ́run lọ jókòó, ẹ̀yìn tẹ̀dúró yẹn lọ jókòó ẹjọ́. Aláyé ti dé, ìmẹ̀kọ́ aláyé ti dé. Goodness àpùtì ẹjọ́ jókòó lẹ́jọ́ tó Ọlọ́run. Gbogbo ọ̀rẹ́ la máa joyè, ìsìlá gbogbo ọ̀rẹ́ máa joyè, ẹjọ́ ẹ lọ jókòó lẹ̀ tí ò bá ti kàn yín wọ́n yìí máa pè é. Ẹjọ́ tó Ọlọ́run àfẹ́kójú agbó rọ́ọ̀ṣì. Akaba bàbá àgbà aṣáájú yẹ akínyí gbogbo ẹ̀yà àlejò wa lọ́kùnrin lóbìnrin gbogbo yín náà lákí. Ìmẹ̀kú alájì Alájì Súlẹ̀ Àlàó Màláìkà wọ́n ti wà ń kalẹ̀. Ẹ tún yọ sí, ẹ yọ sí, ẹ yọ sí, ẹ yọ sí.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àmúdá àgbo ńlá náà láti mérèrè ńlá. Eléré ńlá lágbo ńlá. Ẹ̀sáǹpù tí a rè ẹgbẹ́ ẹ̀sáǹpù tí ń jáde pàdé. Wọ́n ní òun náà ló máa ń dá gbogbo ìgbẹ́jọ́ ọjọ́ síta sọ̀rọ̀ pa marathon. Kò sẹ́ni tó ṣe é rí. Ọ̀sẹ̀ marathon kí ẹ sọ Màláìkà marathon. Ó lọ ó ápù, wọ́n ní kò ní ápù, ó ápù. Live concert lẹ́kọ̀ọ́ yìí náà ni àwọn èèyàn wá dé láti ìlú òyìnbó all over the world. Àjọṣe ni lágbára náà kí ẹ sọ Màláìkà live in concert.
Àjọba ṣe ni pẹ̀lú ògo Ọlọ́run. Nínú àlùkùránì ìwé mímọ́, wọ́n jẹ́ kó yé wa wípé àwọn ẹlẹ́yinjú ẹgẹ́ la máa fẹ́ lálìjọ́ náà. Táyé Kẹ́hìndé, gbogbo àwọn obìnrin tí mo sì ń rí iná ẹlẹ́yinjú ẹgẹ́ mọ̀ ni wọ́n. Gbogbo ẹ̀yin obìnrin tẹ wà nípa Ọlọ́run ní báyìí láwọ̀ jẹ́. Ẹ máa máa fáyìn ni, ọkọ yóò ní fẹ́yàwó mi lè lórí. Ẹ ní bá ṣiṣẹ́ ẹ̀rọ náà gbégbà. Ẹ bí ìbejì lẹ́ẹ̀mẹ́ta lẹ́ẹ̀mẹ́rin lẹ́ẹ̀márùn-ún. Ẹ̀yin náà máa lọ́kọ̀ yín gbé. Ẹ tí ẹ sàmì àdúrà ẹ ṣàdúrà fẹ́ yóò bí ẹ sàmì àdúrà. Ẹ àṣáájú tẹ máa ṣíṣà. Ẹ ṣe kan tẹ́ ń kọ́ àdúrà jẹ. Kò ní bàjẹ́.
Ọ̀gá. Wò látòkè délẹ̀ tó bá wò tó bá mọ iye tó wọ́ọ̀tì wá sọ fún mi. Àwọn ti ná ọmọ iye tó wọ́ọ̀tì. Àlá ó pọ̀. Àwọn màláìkà ló wá kí ló wá ṣe ó pọ̀ lẹ́ẹ̀kan jẹ̀. Ó máa sọ̀rọ̀ ni ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ó túbọ̀ ní wá dá ẹ lọ́rùn kò ló dá dúró ó ti yí ọ̀nà. Ọmọ ọba àwa wà ń gbé. Irú àwọn àwùjọ báyìí máa ń da téèyàn bá wá inú àwọn máa dùn tó àwọn ojú gidi ló máa rí. Àwọn èèyàn pàtàkì ló máa jókòó tì. Àwọn tí yóò lóko lè jókòó tì ní the next 20, 30. Wọ́n máa jókòó tí wọn náà máa dùn, wọn máa fara yọ́lá. Bọ̀ tó ló sì bá lọ ságbó lòṣì, oṣù wọn máa tàn káàkiri inú wọn náà ni. Ọ̀fẹ́ kúrò ní òṣì ni. Ẹ jẹ́ kó lóṣì wá sí pàtí olówó kọjọ wà. Ó ti yẹ bílẹ̀ aṣáfà.
Tó lu kínní àníṣe Ọlọ́run má jẹ́ jìyà. Ìyà náà má jẹ́ yín. Wọ́n lórúkọ rẹ̀ méjèèjì. Ẹnì kò dédé Ọlọ́run má jẹ́ òṣòfò. Òfò náà máa ṣe ẹ́. Wọ́n lórúkọ rẹ̀ méjèèjì. Ayò yá wọ́n yóò. Àdìsá kò ní jẹ́ yọnu. Àdìsá kò ní jẹ́ yọnu. Ṣọlọ́jà. Àwọn tó wá ṣẹlẹ̀ ẹ wá má dìsá bọ́ọ̀rọ̀ bá wá rí báyìí, bọ́ọ̀rọ̀ bá kalẹ̀ tó bá kókè Yorùbá ló níbi tá a gbé sí bóyá bá gbé kékeré. Wọ́n máa dá wákà fún ọ, wọ́n á máa wá jó lọ sọ́dọ̀ àwọn èèyàn rẹ, wọ́n á máa fi owó yè láwà níta wí, wọ́n á máa fi sí i sọ́tì yé, wọ́n á máa fi owó yè, wọ́n á máa fi sí i lágbára Ọlọ́run máa ní sunkún lórí ẹ̀. Láwà yẹn. Láwà ní ẹ̀ wọ́n wí lọ́wọ́ yìí. Láwà ní adé ní ìta tí ń wí o. Ọlọ́mọ jẹ́ òkú láéláé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.